Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa ní ilé lóko. Mo dẹ̀ kí gbogbo àwọn brothers wa tí wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́ báyìí pé Ramadan Kareem. Ọlọ́run bá aláàánú ẹ̀mí wa tó bá rẹ̀ náà ni ó parí rẹ̀ o.
Àmín o.
Tí mo bá lọ àwọn interview báyìí, mo máa prefer kẹ́ ẹ béèrè question yín dáadáa, kẹ́ ẹ sọ wípé kí n máa kan tí mo bá ṣe. Máa ní bẹ̀rẹ̀ sí kan tí mo bá ṣe, tí n bá sọ̀rọ̀ màá do ní ìgbéraga. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní lọ́dọ̀ yín lókè o. Ní first tenure mi, mo ṣe títì láti Ṣẹ́yìn títí tó fi dé kò o. Kò pẹ́ ó bàjẹ́. Mo tún rí award ẹ̀, wọ́n dẹ̀ ń ṣe lọ́ba, wọ́n wá fẹ́, wọ́n ṣe drainage yẹn. Ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, mo wá sí lè ṣe mo ké o. Ọ̀nà kan bẹ tó ṣe wípé ó ti lé ní how many years, ó ṣe wípé gbogbo ilẹ̀ mọ̀ tó wà láti ìtọ́já sí ìwájọ́ wà. Láti gbà mo ti ń ṣe commissioner láti rọ́nà yẹn ṣe. Àti ẹ̀fẹ́ try rẹ̀ ní state government ńgbà yẹn, bọ̀ owó tí wọ́n pè asádànù ní nígbà náà, nítorí èló là ń gbà tá a fi wá fi ṣe ọ̀nà fún ẹ̀yin nìkan. Àmọ́ nígbà tó opportunity yẹn dé, nígbà mo wà ní senate yìí, mo rò pọ́nà yẹn ní ìsìn, ibi wọn ti bá dé ní ìsìn yẹ wọn á pọ̀ lẹ́rìn kan. Ní nǹkan bíi oṣù kan sẹ́yìn, ọ̀kan náà àwọn tí mo fẹ́ràn nílùú yìí, bó ṣe pè mí nìyẹn, ó ní, "Ọ̀gá, ẹ ṣe ọ̀nà yẹn ń lọ dáadáa o." Mo lọ, àmọ́ ọ̀nà yẹn bend, ń bend. Mo ní, sì fọwọ́ rẹ straight rẹ wọ́n bọ̀ bí bá ń bend tí ń bend, because the argument ó fi hàn wípé kò sí bó o ṣe lè ṣe. Ó pè mí kan sọ pé wọ́n sọ̀nà mọ́ o, ó ní wọ́n ń ṣe lọ, àmọ́ ń bend, kí ló lọ bend ń bend. Mo ní, fọwọ́ rẹ tún ṣe pẹ̀lú àwọn àpáta àràmàkà tí ń bẹ lọ́nà yẹn. The only thing tí mo ti expect kan sọ tí mo ti sọ fún mi, mo kàn pé contractor ni pé mo mọ̀ pé ti ní design yìí o, mo jẹ́ mọ̀ pé àmọ́ kíní kan, àwọn bíi major bending tó wà very sharp yẹn, á ti fi signboard sí láti some few kilometres síbẹ̀ tó pé ẹ bá a fi speed breaker síbẹ̀, nítorí kọ́mọ̀ lọ́ọ́ máa kọ́ sí accident. Síbẹ̀síbẹ̀ àwọn kan ó sì sáré, àmọ́ káwọ́ ó ṣe tiwa bó ṣe yẹ. Ẹ get the point yẹn. So these are the particularly a place like Kajola, ọgẹ́ tí mo ń sọ, kò sí ìlú tí ń bẹ ní Kájọlà yìí tó ṣe pé ńgbà mo fi ń ṣe chairman ICT tí ń fún wọn ní kí lorúkọ rẹ̀, ICT center. Díẹ̀ ń pa pẹ́lẹ́rìn kan, ńgbà mo wọlé election àkọ́kọ́, bí n wí pé Kájọlà wọ́n jẹ́ àwọn ibìkan tó ṣe pé wọ́n request nǹkan kan ní Ayétòrò Òkè ládàtà. Wọ́n request ni, wọ́n ní àwọn ń fẹ́ borehole. Nígbà náà mo ń ṣe campaign lọ́kọ̀, sẹ́ni tí ó mọ̀ pé bóyá máa wọlé àbí ní wọlé. That's first tenure mi. Nígbà tí mo dán tọ́ lọ́n ṣe first borehole pé yẹn ti ẹ̀ kọ́kọ́ rí nǹkan pé mo fẹ́ mẹ́rẹ̀ oko délé Kájọlá yìí, mo gbé wá borehole náà dẹ̀ ní Ayétòrò Òkè yẹn náà mo gbé lọ tí mo lọ fún wọn níbẹ̀. Ní the first assignment mi tí mo kọ́kọ́ ṣe, mo dẹ̀ pé wọ́n sì ń lo borehole yẹn dòní. So these are the things. O ò lè bí mi léèrè pé kí n kà ẹ̀yin lẹ́ẹ̀tì lọ. Inú mi dùn fún star ẹ̀yin tiyín, ó yàtọ̀ díẹ̀ sáwọn ibi tí mo ti ń lọ. Ẹ̀ tiẹ̀ ti kọ́ ka àwọn kan kọ̀ọ̀kan láwọn local government bíi mẹ́fà bíi méje nínú 13 tí mò ń sojú. Inú mi dùn, which mean ẹ confirm, ẹ dẹ̀ jẹ́ kó rí mi wípé oh, so àwọn èèyàn tiẹ̀ rí kínní. Àmọ́ tó wá ní kémi ọmọ kà á, kò ní ẹ̀ ṣe, ṣé wọ́n á sọ pé ń ṣe dáadáa ni? Èyí sọ pé ń ṣe dáadáa ni, àmọ́ bẹ́ẹ̀ yẹn ṣe ti ká yẹn, which mean ẹ justify ọ̀rọ̀ tó ọ̀dẹ̀ tó sọ tó wú mi lórí ńlọrọ̀ ọmọ mi Fatima ní wèrè ilé níjọ́ náà lọ́n. Fatima, age rẹ̀ at that time bí age second born mi ni. Ọ̀gẹ́dẹ̀ kò rí kọ̀ǹpútà rí. Nígbà mo ní wá jókòó lórí lap mi, ara rẹ̀ sì ń gbóná ọmọ mi láwọn. Mo sá tu, mo tu, mo sá mo ní sóní tẹlifóònù, ló ní tẹlifóònù, lọ mú fóònù ẹ wá. Ìgbà tó mú fóònù yẹn dé, mo bá ní kó tàn. Bó ṣe tan fóònù rẹ̀, mo ní ẹ sórí, bó ṣe tàn sórí o, mo wò ó, mo á mọ́ rẹ̀, mo fi lébi kíní console yẹn, mo wá tẹ̀ on. Wọ́n bá rí pé n tẹ̀, mo ní sórí bíi fóònù ńlá ní kékeré yìí. Mo á ní sọ ọmọ tẹ́sí sẹ́ni oníbẹ̀, mo á ní kọ́kọ́ ọkọ mi. Everybody àwa dẹni àpéwò njọ yẹn, àti teacher àti olówó ọmọ ilé kálukú wa fi gbogbo níta àti àwọn commission àwọn rẹ̀ wọ́n á ń wé mi pẹ̀lú rẹ̀. Mo á ní kọ́kọ́ ọkọ mi kọ́kọ́ Fatai Wọ́n wá kọ́ lórí fóònù tiẹ̀, mo á mọ́ rẹ̀, mo á tún lọ pencil, mo fi kọ Fatai. Mo ṣe at that time, ó rí relief Lára rẹ̀.
lára ẹ̀.
Bá ń tó ṣe mí láàánú jù lọ́jọ́ náà lọ́ọ̀ ni pé SS2 ló wà, ń lọ SS3, yóò dé ṣèdánwò pẹ̀lú àwọn ará Ìbàdàn, yóò ṣèdánwò pẹ̀lú àwọn ará Port Harcourt, yóò ṣèdánwò pẹ̀lú àwọn ará Kano, yóò ṣèdánwò pẹ̀lú àwọn ará Èkó. Exams kan náà, kí lọ́kàn pẹ̀lú orí kọ̀ǹpútà rẹ̀ àwọn orí kọ̀ǹpútà rẹ̀ kọ̀ọ̀kan àwọn yòókù. Bó o la ṣe expect corpus? These are some of the little contribution téèyàn lè ṣe tó yẹ pé ebi ni mò ń sọ lónìí tẹnu mi ń sọ fatafata nítorí pé mo ṣe ni. And the system ara àwọn tá a jọ wà ń bẹ̀ ń jọ náà lọ́hùn bí àzúzù lójókòó lẹ́gbẹ̀ẹ́ mi sọ̀rọ̀ mi yẹ. These are the things tó ṣe pé tó o bá ṣe fúnra rẹ̀, wàá wà satisfied, because mò ń wo ọmọ náà lọ́jọ́ náà lọ pé, ah, tó wájú ọmọ mi, mo ti torí mo lọ́mọ. At that time, my second born, ó lè tú kọ̀ǹpútà tí ó tuntun
tóun ò lè dá
tó wọ́n tí ò tiẹ̀ rí rí. You can get it.
Yes, sir.
Ìbẹ̀rù Ọlọ́run nìyẹn pé, ah, Ọlọ́run jí ká help wọn. These are some of the things tó ṣe pé àwọn nǹkan báyẹn máa jò mí lójú ju gàràgàrà ariwo lásán lọ.
Ẹ ṣeun. Ẹ tá a bá ní kẹ́ ẹ kà á gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ, ó lè jẹ́ pé gbogbo tá a fi àsìkò wa lónìí tá a fi ṣe nìyẹn. Ṣùgbọ́n a fẹ́ lọ sí ibi tí àtòrí ẹ̀ wà níbí gan nípa ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n gbé wá sí ìlú Òkè O, tí inú gbogbo àwọn ará Òkè O, tí inú wọn sì ń dùn, àtọmọ bíbí Òkè O. Àti ẹ ní lára ìwádìí eléyìí tí a ṣe, mo rí i pé kìí ṣe àsìkò yìí gan lẹ ti wà lẹ́nu ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ yìí. Gẹ́gẹ́ bí ìwádìí, mo rí i pé July 20, 2020, ó ní ẹ sọ pé ẹ pé àwọn lọ́balọ́ba lórí ọ̀rọ̀ pé báwo lẹ ṣe fẹ́ gbé àwọn ìpàdé kalẹ̀ láàrin àwọn bí ilé ẹ̀kọ́ bí ó ṣe wá. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ńgbà yẹn ní nígbà náà, àwọn lọ́balọ́ba tí ẹ sọ dìjà wípé ọ̀dọ̀ wa ní ń bọ̀ o, ọ̀dọ̀ wa kọ́ o. Lára àwọn ìdojúkọ ibẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀, ìdojúkọ wo ni ẹ pàdé lójú ọ̀nà kó tó di pé ilé ẹ̀kọ́ yìí ó jájú ẹ̀?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sórí ńgbà tí mò ń ronú kíní yunifásitì, number one, kìí ṣe amòfin àgbà àbámòfin kéke, kìí ṣe iṣẹ́ wa láti gbé yunifásitì àbí láti gbé development wa. Ẹni ọba máa ń ti ń ṣe ẹni máa go extra mile ìpè jíkèmí náà ó ṣe yìí, jíkèmí náà ó ṣe yìí. It's called wàá try as much as possible láti facilitate àwọn nǹkan wọ̀nyẹn wá. Ó di tara tiẹ̀ lọ́la. Nígbà mò ń ṣe campaign, kò síbi kankan tí wọ́n ti fi mí léèrè ọ̀rọ̀ yunifásitì, kò síbi kankan tí mo sọ fún wọn pé màá ṣe yunifásitì. Opportunity ni mo rí, nítorí tọ́ ọ bá mọ iṣẹ́ ìtọ́lọ́mọba fi rọ̀ ọ́ lọ́rùn, iṣẹ́ mímọ̀ ni o, iṣẹ́ mímọ̀ ni, kò easy. Tọ́lọ́mọba ti fi rọ̀ ọ́ lọ́rùn, mo kàn rí opportunity yẹn ni pé kò sí bí wọ́n ṣe lè dá ẹni institution lẹ̀, wọ́n ní ìdí òfin. Tí federal government bá dá a lẹ̀, yóò pè nǹkan ẹ̀ sòfin. Tí wọ́n bá initiate ẹ̀, ẹ gbọ́dọ̀ sòfin. So mo kàn ní, ah, let me put the ball before the cart, ìpè jẹ́ kí n try as much as possible kí n ṣe pẹ̀lú ògo tọ́lọ́n. Èmi ni the first person ní set wa tí mo gbé ọ̀rọ̀ institution gba tí mo kọ́ lọ sí ìfọ̀ngbà. Mo kọ́ kí colleague yẹn pé, ah, ọ̀dà sukùl lẹ̀. Mo ní ìdá sukùl lẹ̀, mo fẹ́ ṣe lọ́ọ̀ni tọ́lọ́ bá gbàdúrà tí wọ́n fẹ́ ṣe sukùl sọ́tọ̀ wa làbá bẹ̀rẹ̀. Process mẹ́jọ ni, process mẹ́jọ ni. Ìpè oronú pé ó ṣe omu bill ẹni, omu bill yẹn lọ first reading, wọ́n wá list ẹ̀ ẹni, wọ́n kà ní first reading, wọ́n kà ní second reading, tó ṣe pé all convince àwọn ẹlẹgbẹ́ rẹ pé ṣé kìíní ìwọ́ ti kọ́ lọ sí public hearing àbí ọ̀kan. Mo kà lọ́jọ́ náà lọ́hùn. Nígbà tí wọ́n rí pọ́wọ́ ti public hearing ńlá fi ṣe public hearing ní on the 20th of July 2020. Tó o bá wo, mo ní fọ́tò yẹn ni màá fi hàn tá a ṣe tán. Gbogbo wa pátápátá la lo mask, including senate president ìgbà yẹn tó gba gbogbo àwọn lọ́balọ́ba yẹn lẹ́yìn àlejò. Ọ̀rọ̀ mi yẹ. Nígbà tó bá kúrò ní public hearing, a wá padà wá sínú senate fún third reading. A ṣe third reading yẹn sórí pé ó ti di márùn. Láti third reading, a gbé lọ lé ìgbìmọ̀ aṣòfin kékeré. Sọ̀rọ̀ yẹn tabatẹ́tẹ́ fi nàdà sọ pé à ń tá a fẹ́ ṣe nìyẹn náà, sọ èyí náà gbà, à ń pè ní concurrence. Táwọn náà bá ti wá concur fún wa, a wàá gbé lọ sí legal department wa, wọ́n ò wo ń tá a ṣe kó tó di pé wọ́n ó ṣe ní transmission sí president. Wọ́n á ṣe ní transmission sí president.
Ẹ̀ẹ́kẹsàn rẹ̀ ní assent tí president bá fọwọ́ sí. So gbogbo wàhálà àtàkọ́kọ́ yẹn, ọkàn gíra rẹ̀ náà ni. Èyí tó jẹ́ bá ń bá rí ibẹ̀ ẹni kí president ó sign. At that time, iṣẹ́ méjìlá ní níwájú President Muhammadu Buhari. Unfortunately, kò sign méjèèjì. Àkọ́kọ́ ní yunifásitì mo gbé lọ, ẹ̀ẹ̀kejì ní Federal Medical Center tí Olúmídé àtẹ̀mí tá a ṣe fún Gbòho, kò sign. Ó ṣe ó nígbòho.
Òun rò bóun ni olùgbà tẹ dáko Olúmídé, ó rò bí tóun ni.
So wọn senate ni.
Mo máa ń parọ́ mọ́ rẹ̀.
Mo sọ pé mi ni wà á jà ní.
Tí a bá wo bí ó ṣe lọ sùn, a gbìyànjú nígbà yẹn kí wọ́n fi sign, president of sign. Èèyàn ẹgbẹ́ wa ní parọ́ fún ẹ, ó sú mi at that time. Ìgbà tí wọ́n wá mú mẹ́fà tí wọ́n ó ṣe one per political zone, èyí tó wá sí South West, Ìlá Ọ̀ràngún ni wọ́n gbé lọ. Ẹ̀ẹ́dẹ́gbà mọ́dẹ bẹ̀rẹ̀ tiwa yìí, ẹjọ́ tí bẹ́ẹ̀ mẹ́ngbà náà ni, ha, irọ́ ni wọ́n rán mi níṣẹ́ o, nítorí yẹn bẹ́ẹ̀ ni wọ́n rán, ha, irọ́ ni wọ́n gbé yunifásitì méjì síbi kan náà. Tí wọ́n bá lọ́pọlọ àti ṣe tẹ́nìkan ṣe kí lọ́kàn yóò gbìyànjú tiẹ̀ náà. Àwọn gbé yunifásitì méjì síbi kan náà. Federal higher institution ti ń bẹ ní Ọ̀ṣun lónìí, mẹ́rin ni. Federal OAU, Federal University of Agriculture Ìrágbìjí, Federal University of another College of Technology ní Ìlá Ọ̀ràngún, àti Federal Polytechnics lẹ́dẹ̀. Federal institution ní mẹ́rẹ̀ẹ̀rin. In fact, Federal Polytechnic Ẹ̀dẹ̀, wọ́n ti ń bẹnu proposal bẹ́ẹ̀ ìrántí mọ́ bóyá ti wá fọ́ọ̀sì àbí yóò ti wá fọ́ọ̀sì, wọ́n ti wá sọ náà di university. Àmọ́ ńgbà tá a bẹ̀rẹ̀, ha, irọ́ ní kíni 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 yẹn nípa ọ̀rọ̀ abími nínú díẹ̀ pé, ah, kí n tiẹ̀ ń bẹ̀ jẹ́mi ó gbìyànjú tèmi náà. So ara some of the thing tí àwọn ìṣòro tí èèyàn rí ní ayé nìyẹn. Ìjọ tí fọ́tò tí máa fi hàn ní ìsìn, kábíyèsí oúnjẹ, mo ṣọ́ọ̀pù wọn mọ̀ gbọ́ mi lọ́wọ́ báyìí nítorí mo pé inú wọn ń dùn lọ́wọ́ báyìí. Wọ́n ń bẹ ní Àbújá, èmi mo kó gbogbo àwọn ọba yẹn lọ pátápátá. Mo lè fi wọn sí hòtẹ́ẹ̀lì, mo lè ra ticket wọn with the intention wípé luckily fún wa, ọ̀rẹ́ mi ní senate president gbà yẹn, nítorí èmi rẹ̀ jọ sí rep ni, so I close. Mo tó kó wọn lọ ọ̀dọ̀ rẹ̀, ó kí wọn tó bá ti rí fọ́tò yẹn ní ìsìn. Ẹ̀ǹgbà tó di láàárọ̀ ọjọ́ tí a ṣe public hearing, ìwọ̀n kó àwọn kábíyèsí a ní láti sórí kó ọ̀pọ̀ àwọn ọmọ fi tẹ̀ láti sórí kó wájú mi kó wọ́n mọ̀ kóra wọn ní ọ̀pọ̀ kálukú fẹ́ kọ́ wá sọ́dọ̀ òun. Kábíyèsí ń gbọ́ mi ní ìsìn torí màá lọ ọ̀dọ̀ wọn, tí mo bá parọ́ wọn nà mí pé àbí ká má wà fi mi parọ́ mọ́ mi, wọ́n máa gbọ́ mi ní ìsìn. A bá sọ pé kálukú kò sí everybody wá sọ́dà àríyànjú táàmù dẹ̀ ń lọ, ẹ̀rú à ń bá mi ní wọ̀ lọ bẹ́ẹ̀ ni títí wàhálà bọ̀ra mi lọ́rùn. Ọlọ́ọ̀bá láàánú bá mi lọ́ra ẹ̀mí ọ̀rẹ́ mi Ahmed Raji, òun ni ó solve problem yẹn fún wa pé, ah, àwọn nǹkan ẹ tí wọn ó gbé síbikíbi tó bá wù wọ́n, kò síbi táǹfààní yìí ò ní dé ládàtà. Nítorí nígbà tèmi ṣe, mo ṣe ní open ended, ẹ̀yin ni ẹ decide. Àsọlọ́ ń fi mí mọ̀nà ní tèmi ọ̀dẹ̀ mọ̀. Ẹ ṣe ní ẹ̀yin ni ẹ decide bí tẹ́ fẹ́ gbé, nítorí fèsì ṣe pé, ah, orí nǹkan ìjì ó lọ́lọ́ gbé sí sẹ́wọ̀n pé mọ̀mọ́ bàbá rẹ̀ ìjì ó ló ti wá, àbí gbẹ́tì lọ́lọ́ gbé sí àbúrò bàbá rẹ̀ kan bẹ́tẹ̀ wá láti gbẹ́tì. I was not ready for that. Mo fẹ́ decision yẹn kọ́ wá látọ̀dọ̀ wọn, báwọn ò rí solve. Bàtà sáfilẹ̀ ní open ended, àbá ní ok, nígbà tẹ́ ẹ̀ rí solve, luckily SAN ó ti fún wa ní open ended, nítorí nígbà tí à ń ṣe kinní lọ́ọ̀ yẹn, ó ràn mí lọ gan, torí ó guide mi bí a ṣe sọ pé mi yé ṣe lọ́ọ̀yà, ó guide mi láwọn tó yẹ kí a fi lè fi ṣe proposal yẹn. Ìgbà tó wá dé àkókò tó lọ́dọ̀ president, àwa fi open ended yẹn lẹ̀. Minister for Education nígbà yẹn, èmi rẹ̀ jọ sí NBA ni, so àwa jọ agree pé káwọn ó decide bí ọba òkun kún ọ́fíìsì. Unfortunately, ọ̀kan péré tí wọ́n gbé wá ni wọ́n gbé lọ sí ìlà yẹn. Abágbàgbé ẹ̀ ìgbà tó di tọ̀tẹ̀ yìí, ah, kò wù mí ṣe mọ́ torí naturally ẹlẹ́ran ara ni mí. Ìrẹ̀wẹ̀sì ti dé nítorí yàtọ̀ sí wàhálà abẹ, owó ń bẹ ń bẹ tí wàá ná, owó ń bẹ wo process mẹ́jọ ọjọ́ tí mo kà fún ọ, Ẹ go through rẹ̀ bàṣọmọ tọ́lọ́mùbá ti kádàrá nǹkan níbi mo ti fẹ́ seize the opportunity kò ṣe yí pé gbogbo ọmọ Òkè O pátápátá àti gbogbo ọmọ Òkè Ògùn pátápátá, ẹ dúpẹ́ lọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu. Ẹ dẹ̀ fo ẹ fi ẹ̀mí ìmoore hàn tákòókò bá tó lágbára Ọlọ́run, tó bá lóun ọ̀sẹ̀ kejì lágbára Ọlọ́run, ẹ fi hàn nítorí ìntẹ́nìkan ò ṣe lọ́fẹ̀ẹ́ ṣe fún wa. Kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ẹnìkan bẹ tó ṣe wípé òun ẹni tí wọ́n ṣe ee ee jẹ́ mo báyìí nítorí ẹ̀kún ó ṣe ni wọ́n ṣe. Bọ́lá Ahmed sọmọ Òkè O, àmọ́ wọn ọmọ Òkè O ni wọ́n. Àwọn náà lè ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò rí nítorí irú báwọn ṣe dá sí. Professor Gbadegẹsí ni mò ń sọ, irú báwọn ṣe dá sí, táwọn náà bá gbójú kúò béèyàn púpọ̀ ṣe gbójú kúò níta kọ́kọ́ gẹ́gẹ́ wọn bóyá kò bá ti dé Òkè Òní ọ̀wà, àmọ́ wọ́n wá full force. Níjọ́ kan báyìí ń bẹ, èmi àtọmọ wọn Muyidòdò Múyìwá Gbadegẹsí, àjọṣe commissioner ni mo wá pè, mo sọ pé mo ní Muyidòdò, mo ní ẹ̀gbọ́n, mo ní àmúìwá problem díẹ̀ wà o. Wọ́n bá ní problem, mo ní nítorí kọjá jáde láti ẹnu Múyìwá ni pé ẹ̀gbọ́n Òkè Òlà gbèsè. Mo ní ọ̀rọ̀ Òkè Òlà gbèsè kankan tí ì ṣẹlẹ̀ sábà wá ṣe pé bóun ni ó ṣe bá daddy sọ̀rọ̀. Wọ́n ní àdáàdì pẹ̀lú ààrẹ mọ́ sọ̀rọ̀. Mo ní mo mọ̀, mo ní gbogbo alamọ̀ nítorí daddy pẹ̀lú ààrẹ àwọn wọn jọ democracy táwa ń kú fìrí tá à ń jẹ yìí, àwọn ni wọ́n jìyà rẹ̀ nígbà yẹn náà lọ, nígbà June 12 tí wọ́n ànọ́lẹ̀, tí wọ́n operate rédíò Kudra, tí wọ́n fi gbogbo ìgbésí ayé tí wọ́n lẹ̀, tó yẹ pé wọ́n ń sáré kí. So wo profit lọ́lọ́run fi wá padà fi fún wọn, tó ṣe sórí fún wọn. Nígbà tí wọ́n ṣe fẹnu sí báyìí tí president sọ pé ok, no problem, òun ó fún wa, but process tọ̀tẹ̀ yìí ọgbọ́dọ̀ yàtọ̀ sọ pé wọ́n ti gbé méjì lọ sí Ìrágbìjí àti Èkìtì, wọ́n ti gbé méjì lọ sí Ìrágbìjí àti Èkìtì tó jẹ́ establishment. Okay, ti pọ̀ bó o la ṣe afẹ́ ṣe yìí, president kan sọ pé ká lọ amend the existing university establishment ni. So ọmọ process yẹn kò wá ní jẹ́ mẹ́sàn-án mọ́, kò ju mẹ́rin lọ. A máa ń pè ní shortcut in legislative activities.
Nígbà tí ṣe ní mẹ́sàn-án tẹ́lẹ̀.
Ó wá di mẹ́rin.
Wá di mẹ́rin, ok.
Okay, mẹ́rẹ̀ẹ̀rin náà dẹ̀ ni a gbé wá sọ́dọ̀ wa. A níwulẹ̀ mọ́ àwọn lọ́balọ́ba kankan fún public hearing mọ́ torí amendment là ń ṣe. So tó bá yára àwọn aláìmọ̀ kan tí yóò yé wọn tó máa ń sọ kátakátá, wàá kàn fún wọn lẹ̀ nítorí àwọn tó le jù láyé yìí láti bá deal, okay, àwọn semi illiterate wọ́n sọ̀rọ̀ bá deal nítorí kọ́mọ̀ nǹkankan orí social dèdè ní social media ni wọ́n ha àṣàṣe mi mọ́ sákọ́.
Wọ́n tó kà tó lè dákà yẹn yóò dá wàhálà lẹ́nu.
yọkàn Yọkàn dá wàhálà lẹ́nu nítorí pé ntí ò yé yọkàn jù ni. Okay, ti point yẹ. So by the time tí a parí lọ́dọ̀ wa, a gbé lọ sí house níbi tí ọmọ yín ti ṣe dáadáa, ọ̀nà wọn tó national tó kò sí ni ó ti fẹ́ pa mí tó wà Mọ́kà, ó ṣàìn ó ṣe dáadáa. Bọ́mọ fi ṣe ẹ̀ ń jojúmọ́ á pè mí bàbá. Orí ẹ̀ dàrú á darúgbó tó wà náà ní tó fi ń pè mí bàbá, bàbá bò bàbá Buhari, bàbá ní ma ń tọ́ àmọ̀ pọ̀ fẹ́ pè mí Senator Buhari, máa pè mí bọ̀dà Buhari, bàbá bò bàbá Buhari, how far? Kí ni Mọ́kà lọ́wọ́ àbáyé ètò ń pè ní commitment yẹn, ẹ̀kẹ́ ní tí ó pè mí ní láti Mọ́kà ipe sáà bóòlù sọ ti lọ, mo ní máa padà bọ̀ wálé lọ́wọ́ á gbé lọ. Mo máa fi ṣe ẹ̀ bàdé argument yẹn, wàá rí commitment yẹn fún full rẹ̀. Kò sí ní house ńgbà mo bẹ̀rẹ̀ rẹ̀ náà, kò sí ní house, kò dẹ̀ mọ̀ nípa kínní, but effort tó put in, èyí ò rí sincerity lára rẹ̀, ó jẹ́ kémi náà carry rẹ̀ along. Lójú kọ́ máa pè mí láti Saudi, ẹbí ìbàdà lọ lọ sí lè concentrate lórí ìbàdà rẹ̀ náà. But one thing pẹ̀lú mi, I give Caesar what belong to Caesar, no matter what happen. Kò ní mú tèmi mọ́. So by the time tí àwa tí president wa sọ pé kí wọ́n gbé lóko, òun fi hànà ọ̀rẹ́ òun táwọn ẹ̀jọ̀ sáré democracy yìí, Professor Gbadegẹ̀sìn. Professor Gbadegẹ̀sìn, ẹ dákun, mo fẹ́ sọ fún kábíyèsí àti gbogbo ọmọ Òkè o, ẹ bẹ́ẹ̀ kọ lẹ́tà sí wọn ni, bẹ́ẹ̀ wo owó kẹ wá plane lọ kí wọn ni. Is a very very good man. Wọ́n á pè táwa bá wà lọ́sàn-án, làwọn wà lóru. Wọ́n á pè mí láàárọ̀, wọ́n á pè mí lọ́sàn-án. In fact, one of the funny things tí wọ́n máa ṣe, ẹni tó tóbi bí ń bàbá, Wọ́n á mọ̀ ṣe ah, senator ṣe é mọ̀ ah, daddy, ẹ̀ mọ̀ lò ẹ́ fún mi mọ̀ ah, ẹ bò wọ́n á mọ̀. He monitors me. Wọ́n sọ pé mo ló tún dé lónìí o. Commitment, commitment. Ní ìjàrún, mo wà pẹ̀lú Minister for Education. Ní tètè rí Minister for Education bá sọ̀rọ̀, I get the point. Àwọn á pè Minister of Education láti America, luckily ó gbé. Ọ wá sọ fún un pé kémi wá láago 5. Ok, báwọn ṣe sórí pè mí padà ni pé, "Distinguish, èmi ti bá yín get ẹ o, ó ti ní ẹ máa bọ̀ láago 5." Mo ní, "Ah, èsì daddy, máa lọ." Mo sì gbéra kàràkàràkàrà tọ́dọ̀dọ̀ Minister of Education yẹn. Ibẹ̀ láti jọ decide wípé n tó gbé mi wálẹ̀ yìí lónìí nìyẹn. Kì í ṣe interview yìí, kì í rẹ̀ ṣe àwọn èèyàn tí yẹn àkókò ń tọ́ ọmọ òkè o, àgbègbè ọmọ Òkè Ògùn ń tà nídìí ní ìsín ní ìbẹ́ lọ́hùn kí bàbá yọ sign lọ́sẹ̀ tá a mú yìí. Kì í ṣàkókò à ń ta placard, à ń ta kìíní bẹ́ẹ̀ bá kọ́ kọ́ sí placard yẹn tí wọ́n kẹ́ máa kó kọ́ rẹ̀ gan ní Tinubu. Àṣẹ́dẹ́bì kan tẹ́nìkan assent to it now. If he has done it to that level, ọ̀gá tó dẹ̀ ní ká lọ gbé wá ibi tí wọ́n gbé sí ni tí bàbá dẹ̀ sọ wá pé tá a bá ti ń gbé lọ́dọ̀ rẹ̀ o, sẹ́ni tó bá sign tán, tá à ń ṣe gbogbo àwọn ràkẹ̀tì àárín yìí ni wọ́n fi ní dúró lẹ́ẹ̀kan ní ìfi dá wọn lóhùn. Àìdí stage mẹ́tọ́ máa bá ń bẹ lóhùn kí wọ́n sign. Tí wọ́n bá ti sign, ìgbà yẹn làkókò òjòjò ẹ̀ ń ṣe kínní sẹ́mi ní sign rẹ̀ ni. You do things that and èmi gbogbo yín tẹ̀ ń tẹ̀lé mi mọ̀ àmì èmi is a social media person. Èmi is a social media person torí at the time tí wọ́n bá ní kí n máa ṣe social media, olóòtú, àwọn èèyàn tọ́lọ́run ti lò fún mi tí mo ti fi gbà ṣiṣẹ́, ọgẹ́ ti point yẹ, àwọn colleague mi ọmọ gbà mí lójú látẹ̀yìn ni. Ètò, ah, ìwọ nìkan ni tí wọ́n ń bẹ ibi nínú ìlú yìí.
Social media báyìí.
Ah, èmi.
Àwọn kan open kan ló kọ yín o.
A máa wọ fún Sá fún wọn lówó, ó rìnà, ó rìnà o, èmi ò sí.
Èmi náà ti á jẹ o. Wọ́n wà ní ẹ̀yìn tẹ̀ ń gbọ́n lé wọn ní social media.
Wọ́n sí lórí Facebook o.
So sorry, like I said, most thing tí o gbọ́dọ̀ lè ṣe ni pé kí ni added value rẹ sí society. Target tèmi lónìí, ọ̀la báyìí nìsín, ọ̀la ni à ń lọ sí tí màá lọ gba concurrence yẹn bí n ṣe á monitor bàíjọ́ Thursday tí ọ̀dọ̀dọ̀ bàbá tí wọ́n bá sá ibi mo ti nídìí ẹ̀yìn, kò sí nǹkan kan ẹni tí ó bá lè lásẹ̀sì wọn tí ò ní fún kọ́ bá a bẹ lọ́hùn. So when he now sign it, I get the point here. Minister, nígbà tá à ń sọ̀rọ̀ lánàá tó jẹun wáyé ibo la wọ́n ní Ìrágbìjì àti Ìyìn Èkìtì wọ́n ó take off ní November. Mo ṣe slot tiwa náà sí náà pé ah, àwa náà ó take off o. Ní tó gbé mi dé yìí lónìí náà, ibo la lè rí lò temporarily.
So admission ó bẹ̀rẹ̀ lọ́dún yìí.
Ní agbára Ọlọ́run, tá a bá lè ṣe tán lóò tiwa. Ẹ wá tí mo à ń bẹ gbogbo ọmọ Òkè Ògùn, gbogbo ọmọ Kájọlà, gbogbo ọmọ Ìlérò àbí wherever you are from, àti gbogbo ọmọ Ọ̀yọ́ State, kálukú yín náà ẹ wá dá sí i. Ẹ jẹ́ n sọ tí wọ́n ṣe ní Ìrágbìjì tí ó fi ṣe pé yóò fi lè motivate àwọn èèyàn. School tìlá, university tìlá, láti 2 years ní tó ti dé mbẹ, block ẹyọ kan èyí tí ì sí mbẹ. Ìrágbìjì kì í tí ì ju 2 months lọ, àwọn èèyàn tí ẹni tí ó gbé hostel tí ń gbé hostel, ẹni tí kódà wọ́n ti form management board, vice chancellor. Èmi gan tí òkè o, àwọn èèyàn tó ti apply fún mi pé àwọn fẹ́ ṣe vice chancellor, wọ́n lé lógún bí ẹni pé mi ní sẹ́ mi ní recruit bó ń tèmi ṣe jẹ́. So I'm just giving you this background pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, báwọn èèyàn ṣe put effort yẹn ní ìsìn ni pé tá a bá jáde ní ìsìn, I want to go round lọ́wọ́ pé gbogbo state ní ìsìn, state government ló ní gbogbo schools. Tá a bá pa the next step again, ìní bí ìsìn lọ́ba governor bá ṣe wá dọ̀bálẹ̀ ni bá a pọ̀n ni táwọn aráàlú náà tó lọ bá governor pé àgbẹ̀ kọ̀ọ̀kan náà lọ ká tẹ̀ rí ibi kọ́kọ́kọ́ fi take off. Sọ̀rọ̀ mi yẹ, kódà hospital tá a kọ́ lẹ̀, bóyá bẹ̀ lákọ̀ọ́kọ́ fi sàdmín torí bí gíbárẹ́ lugi tòkè rẹ̀ lákọ́ gbé. Okay, so that for us to have a stabilizing factor, àwọn èèyàn nígbà tí mo wà demoralized kó tó di pé mo ti ẹ̀ ṣe bill, àwọn èèyàn professor méjì kan bẹ̀ tí wọ́n wá látòkè Ògùn, Professor YK Yusuf, ọmọ Òjòwòdé ni wọ́n, and Professor Lálẹ́rò, ọmọ Ìlérò ni wọ́n. Àwọn méjèèjì wọ́n call mi. Bí wọ́n ṣe rí nọ́mbà mi dòní mi ọmọ, nítorí mi ò rí wọn rí, mi ò dẹ̀ mọ̀ wọ́n rí. Wọ́n call mi àti separate time pé, "Ah, distinguish, mo mọ̀ pé mọ̀ mi ta ni wọ́n náà ọ̀kan lè YK Yusuf ọlọ́kọ́ gbé mi." Ó lóun Professor YK, òun lecture ní OAU. Bàbá ó ní ọ̀rọ̀ yunifásitì yóò bọ́ sí, kò bọ́ sí o, À ń dúpẹ́ lọ́dọ̀ yín fún nǹkan kan yìí pé ìyà tí ń jẹ wá tá a rí voice fi hàn àwọn èèyàn ipò tí ẹ̀ gbé jáde ayé gbọ́ bí ọ̀bọ sí lónìí yóò bọ̀ sí lọ́la. Kí ni ẹ̀ motivate me? The same thing pẹ̀lú Professor Lálẹ́rù. Without knowing me, kìíní ẹ̀ ẹ̀ náà làwọn kan ti ń gbé tí wọ́n ń gbé lẹ̀ ẹ̀ yunifásitì wo ẹ̀ kò sí yunifásitì méjì lójú kan náà, 419 ní kìíní kankan, a lot of rubbish. Despite that again, Ahmed Raji láti Ṣẹ́yìn, Dr. Àjùwọ̀n látàgọ́ ààrẹ, Dr. Zaidu láti àgọ́ ààrẹ, Barrister Waidi láti Ṣakí, Azuzu láti Ṣẹ́yìn. Àwọn wọ̀nyí tún encourage mi, wọn ò jẹ́ kí n bá bá ẹ máa gbìyànjú náà ni ìyànjú tí ilẹ̀ ń gbà náà sẹ́mu natural ẹlẹ́ra ni ẹ tó bá lè nǹkan lé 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 tó rí bá yóò sọ ẹ. Ìwọ nìkan lọ dẹ̀ ń dáná wo bẹ̀, ìwọ nìkan ló ń ṣe wàhálà bẹ̀. This is the truth. It's not part of my job. Kì í ṣe mo lè facilitate àti ń lọ jókòó kalẹ̀. Ọ̀kan ni wọ́n ti facilitate lé lọ láyẹn, kì í dẹ̀ ṣe ká gba yunifásitì gangan ni wàhálà fa kó take off, kó dẹ̀ ṣiṣẹ́. Ìní àfifẹ́ cash on to the opportunity pé ìgbà tí wọ́n bá ti ń ṣe admission ti Rágbìjì, tí wọ́n ń ṣe admission ti Ẹ̀yìn Èkìtì, kó ṣe admission tiwa náà, kó rà kó ṣe yẹ méjì kakọ́ máa bá a lọ bẹ́ẹ̀ náà. Dísà níbi mo ti bẹ appeal sí gbogbo ọmọ Òkè Ògùn pátápátá, come and invest ní ẹrù tó bá dé. Gbogbo Òkè Ògùn ni ó dé, gbogbo Ọ̀yọ́ State ni ó dé, ìpín Nàìjíríà, nítorí kì í ṣe pé yunifásitì Òkè Ògùn nìkan náà. Àwọn èèyàn apply láti Maiduguri pẹ̀lú specialities, nítorí strategy wa ẹni pé Federal University of Agriculture á add the technology mọ́. I get the point. With the intention yìí pé admission kọ́ mọ́ bá wà limited, kí university ò lè gbòòrò, nítorí kò gbọ́dọ̀ Federal University of Agriculture Makurdi jojúmọ́ wọ́n complain pé intake àwọn low, so we don't want that here. We want it to grow, and then that's the essence bí mo ṣe ń bọ mínísítà nìyẹn, bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ lọ ní ti gbogbo òkè òun gbọ́ mi tí mínísítà yẹn bá pè mí tí
Ah, wọ́n máa ń gbọ́ wá lọ.
Bí mo ṣe ń gbọ́ mi, bí mínísítà yẹn bá pè mí ní ìsìn, máa fi ọ́lẹ̀ ni màá sórí lọ́gbọ́n ní ìsìn mọ́ ń bọ́ ni, nítorí pé he has been very very fantastic sí wa. Ní sọ pé ó wà encompassing. Tẹ́ ẹ bá ń ṣàdúrà, kẹ́ ẹ ṣàdúrà fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kẹ́ ẹ ṣàdúrà fún kí lorúkọ rẹ̀, Professor Gbadegẹ̀sìn, kẹ́ ẹ ṣàdúrà fún mínísítà, kẹ́ ẹ dẹ̀ ṣàdúrà fún àwa senator àti rep, ẹ ṣàdúrà fún ọmọ yín náà. Ó ṣàyìn àló ti pè mí láti Mọ́kà lẹ́ẹ̀mẹ́rin àgbẹ̀ pé bàbá Buhari bó o ní mo ní à máa bọ̀ wálé kọ̀ wá yẹ̀ o, mọ́ concentrate ní tó ṣe, mọ́ wọrí àì lọ jìnnà pé mò ń lọ Èkó láàárọ̀ yìí, mo bá dókè o ọdún.
Ẹ ṣeun, Senator. Inú wa dùn fún àwọn iṣẹ́ rí.
Pẹ́yìn ṣe olóṣèlú, mi ò mẹ́sìn yín o, olóṣèlú lèmi, mo dẹ̀ tún níbẹ̀rù Ọlọ́run níwọ̀nba. Answer tí màá fún yín ni pé ihdina siratal mustaqim.
Àfinimọ̀nà lọ́lọ́run.
Àfinimọ̀nà lọ́bọ̀ lọ́hùn.
Ẹ mo ti gbọ́ Yorùbá báwọn.
Àkókò yẹn jìnnà. John ló jókòó yìí. Incident kan ṣẹlẹ̀ jojúmọ́ tó náà bá ń dàbí láàmú pé ọ̀gá kíláàsì ní ìdá ló mọ̀ kí wọ́n fi rẹ́rìn ni. Incident kan wá ṣẹlẹ̀ sí wa lọ́sẹ̀ tó ń lọ. Ọ̀kan nínú àwọn tó súnmọ́ wa, ọmọ Ìbàdàn ni, ó súnmọ́ wa dáadáa, ọmọ dáadáa dẹ̀ ni, òun náà ti ń pẹ̀lú John, wọ́n jọ ṣe assembly. Wọ́n wá lóun fẹ́ ṣe rep ní 2027. Adẹ́jọ́ ń sáré kì in fact, mo ti lọ meeting pẹ̀lú rẹ̀ ti tó ẹ̀mẹ́rin abẹ́ márùn. Ọ̀kẹ́ ti pọ́ǹtì yẹn. Nígbà tó di ọ̀sẹ̀ Jímọ̀ àtàkọ́kọ́ tó lọ lọ́hùn, wọ́n wá lọ ń lọ kíyàwó òun ní London. Ó dẹ̀ lọ kíyàwó rẹ̀ ní London, ó jẹ sàárì tán. Ọ̀kẹ́ ti pọ́ǹtì yẹn tó jẹ sàárì tán níjọ́ tí ọmọ padà bọ̀ wálé lọ́lọ́jọ́ dé, ó dẹ̀ fẹ́ sí rep ẹni tí a jọ ń kẹ́ ẹni tẹ̀yìn exactly ẹni tẹ̀yìn kọ́ máa ṣe ni pé ọ máa bẹ̀ lọ́hùn, ọ máa bẹ̀ lọ́hùn tákòókò bá tó. Ọ̀gẹ́ ti pọ̀ jẹ mo máa fi àwọn tó bá súnmọ́ mi, mo máa fi wọn ṣe ẹ̀yẹ gbogbo nǹkan tí wọ́n máa quote Kùránì ṣe ní quote Kùránì ní tí mo mọ̀ nú yẹn, chapter 35 verse 2 nínú Quran sọ̀rọ̀ mi yẹ, wọ́n sọ wípé èmi Ọlọ́run, èmi Ọlọ́run, ẹni mo bá fẹ́ fún ní nǹkan, tá a níwọ́ tó ọ̀dà dúró? Èmi Ọlọ́run, èmi Ọlọ́run, ẹni tí ì bá fún ní nǹkan, tá a níwọ́ tó pò fún? Èmi tí mo lágbára, tí mo gbọ́n. Nígbà tó ti á sọ báyẹn, Ọ wà mọ̀ ọbẹ̀ pé ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, èmi ni ó fún.
Sọ gbọ́ àyà àdìgá tó nù.
Ìwọ Ọlọ́run, èmi ni ó fún.
Èmi ni ó fún.
Kábíyèsí.
Ẹ ṣeun sẹ́nitọ̀ wa, ẹ kú ohùn. Ẹ mo fẹ́ jẹ́ kí á fún àwọn aráalé bí ò tiẹ̀ ṣe bí wọ́n ju méjì àbí mẹ́ta lọ, wọ́n lè ní ìbéèrè àbí wọ́n ní ọpẹ́ léyìí tí wọ́n fẹ́ dú lọ́wọ́ yín.
Àbí kí wọ́n bú mi pé mo ṣe gbé wá.
Ẹ jẹ́ àmọ́ wò 070477064. Hello, ẹ káàsán, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè yìí.
Hello, ẹ káàsán o.
Ẹ mọ̀ káàsán yìí, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Àpé ìtọ́ Ọlọ́run gbàdúrà wa o.
Àmín o.
Orúkọ mi ni Àfáà Nọ́sù Jamiu láti Sàngótẹ̀ níta.
Àfáà kí lè pè yìí?
Wa sẹ́nitọ́. Àfáà Nọ́fíù Nọ́fíù.
Náà à ń gbọ́ yín sà.
Àfáà Nọ́fì láti bo?
Láti Sàngótẹ̀ ní Ṣakí.
Ní Ṣakí.
Àti àti bàbá wa Sẹ́nitọ́ Buhari.
Ẹ ní ìbéèrè fún sẹ́nitọ̀.
Àti wọn pẹ̀lú ìgbìyànjú wọn takuntakun tí wọ́n ṣe. Ọlọ́run ó túbọ̀ tún wọn lárìn ṣe. Tí wọ́n bá ń bárò eléyìí lọ wà láì tí wọ́n bá gbégbá gọ́fúnà lókè Ògùn láti lójú pé pẹ̀lú ògùn Ọlọ́run bàbá ó wọlé.
Àmín.
Tó kí wọ́n dákun gbogbo Tí ọba kù fún ògùn Ọlọ́run, tí wọ́n bá gbégbá sẹ́nitọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, bàbá ó wọlé.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tó àbí ìgbà gọ́fúnà, ṣùgbọ́n ipa ribiribi tó bá kù tó yẹ kí àbọ̀ ó ṣe, kí wọ́n dákun, kí wọ́n bá a ṣe pa ẹ̀, kí ìjọba ó sì lè bá a sáyìn sí kìíní yẹn kí lè ọmọ bọmọ àlọ́ ọmọ lójú ògùn.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ ṣeun gan, ẹ já fún ẹlòmíín náà láàyè. Ó má jẹ́ pé ẹ̀yin nìkan ni ẹ̀ tó ráwọn èèyàn pọ̀ tí wọ́n fẹ́ bá sẹ́nitọ̀ sọ̀rọ̀.
Lápapà torí àsìkò. 070477064.
070477064. Ẹ̀rọ ẹ̀ka àsán, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè yìí.
Salamu alaikum.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹnjìnìá Musa láti Gánà ni.
Ẹnjìnìá Musa, ẹ káàbọ̀.
Ẹ̀dá bàbá, ẹ̀mí yóò gùn fún wa o.
Àmín o, àmín.
Ẹ̀ ní ẹ̀kú bá yí o.
Àmín ọlá alukura.
Lágbára ògo Ọlọ́run.
Àmín.
A máa rí yín bá.
Àmín ọlá alukura.
Ẹ dákun, nǹkan méjì mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. Òkè òkè sí Gẹ̀nẹ́ tí wọ́n bá ṣe, ẹ dákun, wọ́n bá jára mọ́nà yẹn, wọ́n ṣe dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, òkè ògùn wa, ẹ dákun, mẹ́jọ gbẹ́ mẹ́jọ gbẹ́yìn, ẹ dákun, abẹ́yìn ni o.
Ẹ ṣeun.
Gbogbo omi tẹ́ ṣe rẹ́, à ń gbádùn ẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ dákun, abẹ́yìn ni.
Ẹ ṣe o, ẹnjìnìá Musa láti Ìgànnà, nítorí máa ń kà àwọn láàánú òkè ògùn yín sani 07047 07047 7000. Hello.
Hello.
Ẹ káàsán, ó kọ́ yín wọlé tí ń pè yìí.
Ẹ káàsán o, látòkè ó báyìí ni o.
Náà.
Dr. Mojèrè ní sọ̀rọ̀.
Yes sir, Dr. Mojèrè, ẹ káàbọ̀ sir.
Bẹ́ẹ̀ ni sà, yes. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ distinguished senator wa ni o.
Dókítà, ẹ fún mi ní nǹkan àwẹ̀. Ẹ á sọ pé ń dúpẹ́.
Ẹ kú iṣẹ́ wa, ojú òní tì yín o.
Dókítà, ẹ̀ dáhùn.
Èyí fún yín nìkan àwẹ̀. Ẹ lágbára Ọlọ́run, Professor Gbadegẹṣin, ẹ̀yin àti ààrẹ àti ó ṣàyẹn wa, òkè òkè lẹ́ máa lọ o.
Àmín ọbẹ̀ ìdúmọ̀ rẹ̀.
Ẹ̀yin náà ń gbé Ọlọ́run gbé sókè o.
Àtàrẹ wa náà, àtàrẹ wa náà, àtàrẹ wa.
Àti ààrẹ wa, lágbára Ọlọ́run, ẹ̀mí wọn gùn fún wa o.
Àmín Allah, àmín o.
Lágbára Ọlọ́run, ò ní sì ṣe o.
Àmín Allah.
Ohun táwọn ojú fún àtijọ́ yìí lọ́lọ́run ṣe fún wa nírọ̀rùn yìí, lágbára Ọlọ́run, orúkọ tí yín náà kò sí ní parẹ́ ńbẹ̀.
Àmín.
Ibi gíga tẹ́ tún fẹ́, Ọlọ́run ó ṣe nírọ̀rùn o.
Àmín o, ẹ ṣé.
Dr. Mojèrè, ká fún ẹlòmíín náà láyé. Ẹ já wò bóyá lè rí ìpè méjì gbà sí nítorí àkókò wa, torí sẹ́nitọ̀ mọ́yì sọ̀rọ̀ lórí pé àmọ́ tàtà pẹ́sẹ̀. Hello.
Báwo ni?
Aleykum salaam wa rahmatulah.
Orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè yìí.
Àti ọwa o. Ẹ̀mí ogun mẹ́ o.
Àmín o.
Ẹ ṣe gbẹ́sẹ̀ ńlẹ̀.
Hello.
Pápá ìṣólẹ̀.
Ẹ bá ṣe pápá ìjọ. 070477064. Ẹ má bínú, à ní àkókò eléyìí tó tó, kó má jẹ́ pa àwẹ̀ ni. 070477064. Hello.
Hello.
Ẹ káàsán, ó kọ́ yín bọ̀lẹ̀ tí ń pè yìí.
Láti Ìgẹ̀nẹ́ ni.
Ó kọ yín láti Gànà o.
Èmi ni Solomon Adékúnlé.
Ah, kí ló dé?
Ṣé ń ronú sókọ ni?
Ẹrù sẹ́nitọ̀ ní akẹ́kọ̀ọ́ àwọn wájú wọn.
Àwọn tí wọ́n kọ́ wọ́n rìn pẹ̀lú sẹ́nitọ̀, torí àkókò tí ń lọ, Alhaji Honourable Dauda Ọládìméjì Azuzu, tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ kọmíṣánná fún iṣẹ́ àti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wà ní àyín, wọ́n kọ́ wọ́n rìn pẹ̀lú sẹ́nitọ̀. Bẹ́ẹ̀ ni Honourable John Ọlálẹ́rù, àwọn náà ti fi ìgbà kan rí jẹ́ igbákejì akójanulé nílẹ̀gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àyín. Ọmọọba Semiu Azeez, tí n bá tún ní ọmọọba Prince, mo ti ń Ìwé àmọ̀jù ni.
Ìwé àmọ̀jù.
Ọmọọba Semiu Azeez, àwọn náà wà ní àyín. Bẹ́ẹ̀ ni Barrister Prince Hafiz Kelani Ọlárìnrè, Àwọn náà wà ní àyè. Wọ́n rìn rí, wọ́n rìn dáadáa. Ẹ káàbọ̀.
Senator wa, ẹ wò á nílé gba ìpè kankan mọ́ báyìí.
Ìpè kankan mọ́,
Afẹ́jẹ́ kẹ́ ẹ bá wa fún àwọn èèyàn ní ọ̀rọ̀ ìyànjú lórí ọ̀rọ̀ ilé ìwé yìí, tẹ́ ẹ sì tún bá wa sọ àwọn nǹkan tí wọ́n tún fojú sọ́nà fún tí yóò tún wá sákàtà wa.
Ọ̀rọ̀ ìyànjú tí ń bẹ náà ni pé ikú tí wọ́n á kúrò ní nísìn, mo ń lọ wo àwọn possible place tá a fi lè ṣe take off ní November. Dáadẹ́ lẹ́yìn ìgbà yẹn, títà mo bá wà, màá yọ sí bàbá mi kábíyèsí kí n kí wọn kú oríire. Bí táàmù bá dẹ̀ sí, máa mọ̀ pé wọ́n lórí aago. Àmọ́ ń tọ́ bá mi nísìn, mo fẹ́ wo one or two places tá a lè lò ká fi lè mọ the next strategy, nítorí lọ́la lọ́túnla lágbára Ọlọ́run, àfikún ti pé kíní yẹn ọ̀dọ́dọ̀ ààrẹ làfi, nítorí à ń lọ sí ọlùdé lọ́jọ́ Àlàmísì, ló jẹ́ ká múra kankan kan pé gbogbo bá wa ṣe gbà kó tó dásìkò ọlùdé ní ọ̀la ọ̀túnla kọ́ dọ́dọ̀ ààrẹ kọlọ́n kí a máa bá a gbàdúrà.
Kó tó dàsìkò
Èkó yẹn sí ìsọ̀rọ̀ yẹn ju àdúrà ní kẹ́ bá a concentrate lò jẹ́ nǹkan lẹ́rìn. Níjọ́ tí mo gbọ́ gbàrà báyìí pé kínní, mo bá pe kábíyèsí, kábíyèsí oúnjẹ, mo ti pè wọ́n, mo ní, "Bàbá, ẹ kú oríire o." Wọn lọ́mọ mi, kí ló ṣẹlẹ̀? Máa sọ pé ntọ́ṣẹlẹ̀ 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 ní. Wọ́n ní àmọ́ wọn èyí tí ì sá, àmọ́ ààrẹ fúnra ara rẹ̀ lọ́fẹ̀ẹ́nu ara rẹ̀ sọ. Nítorí náà, ẹ ṣe wá ní favour kan, ẹ bá wa pe àwọn àfa àti àwọn reverend, ẹ bá máa kún wọn bá wa ṣe Àdúrà kọlọ̀ yìí ó ṣe rọrùn.
àdúrà.
Láti gbà yẹn tí mo sọ fún wọn, gbogbo nǹkan yẹn ń rọrùn títí títí tí tá a fi bá débi tá a bá dé yìí. Kí wọ́n á máa dákẹ́ àdúrà yẹn títí tí ìparí ọ̀sẹ̀ yóò fi parí, tó ṣe pé tọ́ kọ́lọ̀ ọba láàánú.
Lẹ́yìn ìparí ọ̀sẹ̀ náà, àdúrà sì tún lè máa tẹ̀ wájú.
Ẹ ní kékeré làjọ à ní sẹ pé ní tí mo tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé tí a bá ti transmit ẹ̀ níjọ́ Thursday, within the short period, ọdún kan àti nǹkan kan ló ṣe lọ́dọ̀ ààrẹ tó lọ tẹ́lẹ̀ tí wọ́n sign èyí within the short period. Ẹ get the point? Ẹ mọ̀ pé tí o ti pé tó bá dọ́dọ̀ wọn, daddy, the president lè sign. Èmi, sorry, the daddy là president.
Ọ̀rọ̀ ọjọ́ mi Torí mo máa ń notice pé daddy daddy ọ̀bọ̀ ọjọ́ wa ti lọ.
Ẹ̀rọ àmọ̀sọ jọ mi àmọ̀sọ.
Ẹ ṣeun gan, ẹ bá a dárúkọ yín fún àwọn ará ilé kẹsì bá a dágbére.
Orúkọ mi Abdulfatai Buhari. Mo kí gbogbo ọmọ Òkè Ògùn, ọmọ Òkè O, ọmọ Ìṣẹ́yìn, ọmọ Ṣakí, ọmọ Gbòho, ọmọ Ìwérelé. Kódà mo kí àwọn tó Ògbómọ̀ṣọ́ náà, nítorí yunifásitì state wa lọ́dà, yunifásitì àwọn ọmọ wa lọ́dà. Kọ́lọ̀ ọba láàánú kójú sojú gbogbo wa, kọ́lọ̀ ǹdẹ̀ bá a ṣe ní rọrùn. Ẹ dákun, mọ̀ ń bẹ̀ yín ní tìtorí tọ́lọ́, effort kálukú ẹnì kí sáwádé, effort kálukú, ẹjẹ́ fọwọ́sowọ́pọ̀ káfílẹ̀ jẹ́ kíkí ní yorùbá. Ẹ wùgbà tá a ti ń wà, ẹ wùgbà tá a ti ń wà, ẹ wùgbà tá a ti ń wà, tọ́lọ̀ ń wá ṣe nísìn, kọ́lọ̀ ó ṣe rọrùn délẹ̀ fún wa.